Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tẹ bá ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, orúkọ mi náà sì yí padà. Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn Ọọ̀ni of Ifẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, máa bẹ̀ yín, máa dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ bí like button orí fóònù yín àti bí subscribe orí fóònù yín láti lè máa gbádùn mi lọ́lọ́kan-ò-jọ̀kan sí i. Ọọ̀ni of Ifẹ̀.
Àní ìbẹ̀rẹ̀, Ilé-Ifẹ̀ ni wọ́n kà sí ìlú àkọ́kọ́ tí ayé Yorùbá ti bẹ̀rẹ̀. Ilé yìí ni Odùduwà dé sí tí ó sì dá ìjọba sílẹ̀. Láti ìgbà yẹn ni ìtàn àwọn ọba ń bẹ̀rẹ̀. Odùduwà ni wọ́n kà sí bàbá gbogbo Yorùbá àti ọba àkọ́kọ́ ní Ilé-Ifẹ̀. Ó jẹ́ ẹni tí ó ní ọgbọ́n, agbára àti àṣẹ láti ọ̀dọ̀ Olódùmarè. Lẹ́yìn Odùduwà, àwọn ọmọ rẹ̀ àti àwọn ará ilé rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí jókòó lórí ìtẹ́ Ilé-Ifẹ̀. Nígbà náà ni orúkọ Ọọ̀ni bẹ̀rẹ̀ sí jẹ́ orúkọ ìtẹ́ ọba Ilé-Ifẹ̀. Ọọ̀ni kì í ṣe ọba lásán, wọ́n kà á sí aṣojú àwọn òrìṣà lórí ayé, ẹni tí ó ń ṣọ́ àṣà, ìṣe àti ìbáṣepọ̀ àwọn ènìyàn pẹ̀lú àwọn baba ńlá. Ní gbogbo ìgbà, Ọọ̀ni máa ń ṣe àjọyọ̀ àtàwọn àṣà ìbílẹ̀ bí Ọlọ́jọ́ Festival tí wọ́n fi ń rántí ìṣẹ̀dá ayé àti agbára ọba. Àwọn ará Ilé-Ifẹ̀ máa ń bọ̀wọ̀ fún Ọọ̀ni gidigidi torí wọ́n gbà pé ó ní àṣẹ àtàwọn ìbùkún láti mú ìlú lọ sí ìlera àti àlàáfíà. Nígbà ogun tàbí ìṣòro, Ọọ̀ni máa ń pe àwọn olóyè àti àwọn ọlọ́gbọ́n jọ, wọ́n á sì jíròrò ọ̀nà tó dára jùlọ láti yanjú ìṣòro. Ilé-Ifẹ̀ di ibi tí gbogbo Yorùbá ti ń tọ́ka sí gẹ́gẹ́ bí orísun wọn, tí Ọọ̀ni sì di àmì ìṣọ̀kan àti ìbáṣepọ̀ gbogbo Yorùbá. Títí di òní, Ọọ̀ni Ilé-Ifẹ̀ ṣì jẹ́ ọba pàtàkì jùlọ ní ilẹ̀ Yorùbá, ẹni tí ó ń ṣọ́ ìtàn, àṣà àti ìṣe àwọn bàbá wa. Ní àkókò ìgbàanì, àwọn Ọọ̀ni púpọ̀ ló ti jókòó lórí ìtẹ́ Ilé-Ifẹ̀. Ọ̀kọ̀ọ̀kan wọn sì ní ìtàn tirẹ̀. Díẹ̀ nínú wọn jẹ́ jagunjagun, díẹ̀ sì jẹ́ ọlọ́gbọ́n tí wọ́n mú àlàáfíà bá ilẹ̀ Yorùbá. Àwọn ìtàn sọ pé agbára Ọọ̀ni kì í ṣe nínú ogun nìkan, ṣùgbọ́n nínú ọgbọ́n àti àdúrà. Wọ́n gbà pé ọba rere ni ẹni tí ó mọ bí a ṣe ń darí àwọn ènìyàn pẹ̀lú ìfẹ́ àti òtítọ́. Bí ayé ṣe ń yípadà, ìtẹ́ Ọọ̀ni kò parí, ó ń bá a lọ láti ìran dé ìran. Ọba tuntun máa ń gba ìtẹ́ náà, ó sì ń tẹ̀síwájú nínú àṣà àti ìṣe àwọn baba ńlá. Ní ìparí, ìtàn Ọọ̀ni Ilé-Ifẹ̀ jẹ́ ìtàn ìbẹ̀rẹ̀, ìṣọ̀kan àti iyì Yorùbá. Ó kọ́ wa pé bí ayé ṣe lè yípadà, a kò gbọdọ̀ gbàgbé ìpìlẹ̀ wa. Torí Ilé-Ifẹ̀ ní orísun, Ọọ̀ni sì ní àmì ìmọ́lẹ̀ tí ń tan ìtàn wa dé ọjọ́ iwájú.